Savage. Please make you lend me your hand. Wọlé, wọlé, ìyàwó ti kórè dé wọlé. Sweetie baby ẹlẹ́wà o, má jẹ́ kí n tàn ẹ́. Ìwọ lẹ́ni lọ́kọ mi ẹ̀ o. Ọmọge tó wà ládùúgbò tá a wà yìí. I don't see anyone who can match your beauty. Who can match your beauty. Ayata wa fẹ́ ti kórè wálé. Ayata wa fẹ́ ti kórè wálé. Àbẹ̀yìn ẹ jọ̀wọ́ ẹ fún wa níyàwó wa o. Àbẹ̀yìn ẹ jọ̀wọ́ ẹ fún wa níyàwó wa o. Ẹ fún wa níyàwó. Ẹ wá wo ọmọ tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o. Ẹ wá wo ọmọ tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o. Today na today, she go tell me say I do. I do, I do, I do. Today na today, she go tell me say I do. In the money, we are prepare for you. Anything you need, we are ready for you. Anything you want, we are ready.
My real name is Biodun Savage. My stage name is The Real Nkwasi Omo Savage Araba Lamba.
Tó bá dọjọ́ ìgbéyàwó mi máa mú jó, máa mú jó, máa mú jó. Aya tí mo fẹ́ ló wù mí o. Ló wù mí o. Ọkọ tó wù mí ní mo fẹ́ o. Ní mo fẹ́ o. Aya tí mo fẹ́ ló wù mí o. Mo fẹ́ ló wù mí o. Aya tó wù mí ní mo fẹ́ o.
As you can see, this is a village setup. We are doing a coverage of video for my wedding song titled "I Do."
Má ṣe fi gbóyà o, ìwọ ọkọ kò tètè délé o, má pẹ́ níta o. Ohun tá a bá gbé sílẹ̀ o, òun lajá máa wọ wọn tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o. Ẹ wá wọ ọmọ tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o. Today na today, she go tell me say I do. Today na today, she go tell me say I do. I do, I do, I do. If na money.
Hey, hi, what's up? My name is Rita, CEO of Games Dance Is My Style. Yeah. And we're here live in the lovely location. Because what are we doing? We're here to dance, show our talent to the world with a lovely song.
The Real
I Do.
Sweetie baby ẹlẹ́wà o, má jẹ́ kí n tàn ẹ́. Ìwọ lẹ́ni lọ́kọ mi ẹ̀ o. Ọmọge tó wà ládùúgbò tá a wà yìí. I don't see anyone who can match your beauty. Who can match your beauty. Ayata wa fẹ́ ti kórè wálé. Ayata wa fẹ́ ti kórè wálé. Àbẹ̀yìn ẹ jọ̀wọ́ ẹ fún wa níyàwó wa o. Àbẹ̀yìn ẹ jọ̀wọ́ ẹ fún wa níyàwó wa o. Ẹ fún wa níyàwó. Ẹ wá wo ọmọ tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o. Ẹ wá wo ọmọ tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o. Today na today, she go tell me say I do. I do, I do, I do. Today na today, she go tell me say I do. If na money, we are prepare for you. Anything you need, we are ready for you. Anything you want, we are ready for you. Tó bá dọjọ́ ìgbéyàwó mi máa mú jó, máa mú jó, máa mú jó. Tó bá dọjọ́ ìgbéyàwó mi máa mú jó, máa mú jó, máa mú jó. Aya tí mo fẹ́ ló wù mí o. Ló wù mí o. Ọkọ tó wù mí ní mo fẹ́ o. Ní mo fẹ́ o. Aya tí mo fẹ́ ló wù mí o. Mo fẹ́ ló wù mí o. Aya tó wù mí ní mo fẹ́ o. Ní mo fẹ́ o. Aya tí mo fẹ́ ló wù mí o. Aya tí mo fẹ́ ló wù mí o. Àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo.
We choose the traditional way, you know, to cover, to portray to the people and bring out the best of our culture.
Ohun tá a bá gbé sílẹ̀ òun lajá máa wọ wọn tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o. Ẹ wá wọ ọmọ tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o. Today na today, she go tell me say I do.
Ọkọ tó wù mí ni mo fẹ́ o. Ọkọ tó wù mí ni mo fẹ́ o. Aya tí mo fẹ́ ló wù mí o. Ló wù mí o. Aya tó wù mí ni mo fẹ́ o. Ni mo fẹ́ o. Aya tí mo fẹ́ ló wù mí o. Ọkọ tó wù mí ni mo fẹ́ o. Ni mo fẹ́ o. Aya tí mo fẹ́ ló wù mí o. Ló wù mí o. Aya tó wù mí ni mo fẹ́ o. Ni mo fẹ́ o. Aya tí mo fẹ́ ló wù mí o.
The beat on the mix.
Ìyàwó mi o. Ìyàwó mi o.
Yo, it's your boy Aishan Activating. I'm the producer of my bill, The Real. I'm here to support him tonight.
Pókà ọjọ́ máa ti di ọmọ tí mo fẹ́ gangan máa ló gbó mi. Ọlọ́run, ó ti yẹ. I here to support our big brother in the street, ó ti yẹ. Na real. Song gan wọn ló jọlá wọn na banga, ó ti yẹ. Yeah, I do, I do, I do whatever I like.
Ọmọge tó wà ládùúgbò tá a wà yìí. I don't see anyone who can match your beauty. Who can match your beauty. Ayata wa fẹ́ ti kọrin wálé. Ayata wa fẹ́ ti kọrin wálé. Àbẹ̀yìn ẹ jọ̀wọ́ ẹ fún wa níyàwó wa o. Àbẹ̀yìn ẹ jọ̀wọ́ ẹ fún wa níyàwó wa o. Ẹ fún wa níyàwó wa. Ẹ wá wo ọmọ tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o. Ẹ wá wo ọmọ tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o. Today na today, she go tell me say I do, I do, I do, I do. Today na today, she go tell me say I do. In the money, we are prepared for you. Anything you need, we are ready for you. Anything you want, we are ready for you. Tó bá dọjọ́ ìgbéyàwó mi máa mú jó, máa mú jó, máa mú jó. Tó bá dọjọ́ ìgbéyàwó mi máa mú jó, máa mú jó, máa mú jó. Aya tí mo fẹ́ ló wù mí o. Ọkọ tó wù mí ni mo fẹ́ o. Ní mo fẹ́ o. Aya tí mo fẹ́ ló wù mí o. Mo fẹ́ ló wù mí o. Aya tó wù mí ni mo fẹ́ o. Ní mo fẹ́ o. Aya tí mo fẹ́ ló wù mí o. Aya táwa fẹ́ ti kọrin wálé. Aya táwa fẹ́ ti kọrin wálé. Àbẹ̀yìn ẹ jọ̀wọ́ ẹ fún wa níyàwó wa o. Àbẹ̀yìn ẹ jọ̀wọ́ ẹ fún wa níyàwó wa o. Ẹ fún wa níyàwó. Ẹ wá wo ọmọ tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o. Ẹ wá wo ọmọ tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o. Today na today, she go tell me say I do, I do, I do, I do. Today na today, she go tell me say I do. In the money, we are prepared for you. Anything you need, we are ready for you. Anything you want, we are ready for you. Tó bá dọjọ́ ìgbéyàwó mi máa mú jó, máa mú jó, máa mú jó. Tó bá dọjọ́ ìgbéyàwó mi máa mú jó, máa mú jó, máa mú jó. Aya tí mo fẹ́ ló wù mí o. Ọkọ tó wù mí ni mo fẹ́ o. Ní mo fẹ́ o. Aya tí mo fẹ́ ló wù mí o. Mo fẹ́ ló wù mí o. Aya tó wù mí ni mo fẹ́ o. Ní mo fẹ́ o. Aya tí mo fẹ́ ló wù mí o. Ẹ jọ̀wọ́ ẹ fún wa níyàwó wa. Ẹ fún wa níyàwó. Ẹ wá wo ọmọ tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o. Ẹ wá wo ọmọ tí mo ti ń lé láti jẹ́ yìí ní tèmi o.
Yeah. Once again, it's the real boss, DDC. Yeah.
Ẹ̀gbọ́n ẹ̀ náà ni.
Yeah.
Balamba ọmọ Savage.
Yeah.
DDC. Ìlú class. Yes o, yes o, yes o. Ẹ bá ti rí The Real, ẹ ti rí kí ẹ ti rí èèyàn, ẹ ti rí èèyàn gidi. Ẹ ní láti wáyàn mọ́.
Representing.
Ẹ ní láti wáyàn mọ́. You no need to look for anybody again. When you see The Real, you don see person.
Believe.
You can't see The Real, say you no see person. You can never see person again. Ẹ ṣáà mọ̀, that's na that song we dey do today. Ìyàwó, okay, I do. Ẹ wo ọmọ tí mo ti ń lé látijọ́ yìí ní tèmi o. Today na today she go tell me say I do o. If na money, we are prepare for you o. Anything you go take, we are ready for you o.
Tó bá dọjọ́ ìgbéyàwó mi, máa mú jó, máa mú jó, máa mú jó. Aya tí mo fẹ́ ló wù mí o. Ah, ọkọ tó wù mí ni mo fẹ́ o.
Yes, boss. Yes, boss. Yes, boss.
Ah, aya tí mo fẹ́ ló wù mí o. It went extremely well, even beyond my expectation. I want to say a big thank you to Oke. Okay, he has been very, very wonderful. And the production crew, I say a big thank you to you guys. I want to say a big thank you to my bride over, Uche Hela. Oh, Uche Hela is here, so she's been very wonderful. Yeah, as you can see, very attractive lady. So she really matches the scene. And then I also want to say a big thank you to Flex B. Hombele, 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 Hombele. Ẹ ti wo gógóró pẹ̀lú codeine. Yes, so yeah. So I want to say a big thank you. I also want to say a big thank you to iSet Captivating. You know, he was also, he made his presence known there. Then most especially, I have a crew from my K9.
Hold on, hold on. Go again.
My K9 crew with Ziggy Belly. Oh, man, these guys are just too much. They come in mass.
Good.
You can see them all over, everywhere, giving me all the support.
Good. That's right.
My K9 is my able producer. He has done a lot of job for me. These songs will be coming out once, especially yeah, he's very good in the area of hip hop. I've done a lot of hip hop with him. Okay, they are going to start coming immediately after I Do hit every home. One it make I yeah, I Do is going to be an household name in every home, in every wedding. Okay.
So, sir, before I leave you now, how was the production for you, sir?
The production has been excellent.
Okay, sir.
I really appreciate it.
Nice one, sir.
Thank you.
Thank you very much, sir.
Thank you very much.
Sign out.
Yeah. Àmì èmi ní Duri Don Class, ẹni tán forúkọ ẹ̀ gbówó nínú báǹkì ara wọn ò rí ẹ oúnjẹ ní.
Àyà tí mo fẹ́ ló wù